Gẹ́gẹ́ bí allegation tí ọmọ kábíyèsí, àrẹ̀mọ kábíyèsí, ọmọọba Fẹ́mi Balógun tó fi kan àbúrò kábíyèsí Kọ́lá Balógun, allegation yìí pọ̀.
Otasansan Radio and TV.
Débi wípé kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá sòjòjò, ara bàbá ò lè tó, tó sì yẹ kí bàbá kí wọ́n lọ gba ìtọ́jú lókè òkun. Ó ní àṣírí àpò ilé ìfowópamọ́, àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ tó jẹ́ ti kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí ń bẹ lọ́wọ́ Sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun, pé ní ò tí ì jẹ́ tí kábíyèsí ó láǹfààní láti lọ gba ìtọ́jú lókè òkun.
Otasansan Radio and TV.
Mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ẹ̀ ń gbọ́ mi, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbálàyé eléyìí tí mo mú wá. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ máa bá mi bọ̀ bí ń ṣe máa yànnàná àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ mú wá fún yín lórí aáwọ̀ tí ń bẹ láàrin Fẹ́mi Balógun tí í ṣe ọmọ kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Ọlálékan Balógun, àti àbúrò kábíyèsí Sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun. Ẹ gbọ́, kí ni àṣírí ọ̀rọ̀ tí ń bẹ láàrin ọmọ kábíyèsí, àrẹ̀mọ kábíyèsí Fẹ́mi Balógun àti àbúrò kábíyèsí Kọ́lá Balógun? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ti ń wáyé láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Níbo lọ̀rọ̀ dé dúró? Gbogbo ìbéèrè yìí òun ni mo fẹ́ mú dáhùn rẹ̀ wá fún yín nínú fídíò yìí. Gẹ́gẹ́ bí allegation tí ọmọ kábíyèsí, àrẹ̀mọ kábíyèsí, ọmọọba Fẹ́mi Balógun tó fi kan àbúrò kábíyèsí Kọ́lá Balógun, ó ní gbogbo dúkìá tó jẹ́ ti kábíyèsí ọba Olúbàdàn wípé ní àbúrò wọn Kọ́lá Balógun ló ti gbẹ́sẹ̀ lé, pé ní ó ti dàyàkọ, ní ó jẹ́ kí kábíyèsí ó láǹfààní sí ọ̀pọ̀lọpọ̀ dúkìá wọn mọ́. Ó sọ wípé àkáǹtì bàbá, wípé gbogbo àṣírí àkáǹtì bàbá ní bẹ lọ́wọ́ ìyẹn bàbá kábíyèsí ọba Lékan Balógun Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wípé gbogbo àṣírí àkáǹtì ilé ìfowópamọ́, àsùnwọ̀n owó kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn pé ní bẹ lọ́wọ́ Sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun. Débi wípé kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá sòjòjò, ara bàbá ò lè tó, tó sì yẹ kí bàbá kí wọ́n lọ gba ìtọ́jú lókè òkun. Ó ní àṣírí àpò ilé ìfowópamọ́, àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ tó jẹ́ ti kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí ń bẹ lọ́wọ́ Sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun, pé ní ò tí ì jẹ́ tí kábíyèsí ó láǹfààní láti lọ gba ìtọ́jú lókè òkun. Allegation yìí pọ̀. Èyí ló mú kí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Lékan Balógun, kí bàbá kọ̀wé síta wípé bàbá wa kọ̀wé, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kábíyèsí ọba Lékan Balógun, bàbá kọ̀wé síta, wọ́n fi léde láti fi tako allegation, ẹ̀sùn tí àrẹ̀mọ wọn ọmọọba Fẹ́mi Balógun tó fi kan àbúrò wọn Sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun. Nínú ìwé tí bàbá kọ yẹn, bàbá ní kí Sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun kó má bínú, kó fọwọ́ dénú, wípé Gbogbo ẹ̀sùn tí àrẹ̀mọ àwọn, ìyẹn Fẹ́mi Balógun, tó fi kan Sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun yìí wípé ní kò lẹ́sẹ̀ ńlẹ̀, wípé kò sẹ́rìí tí Fẹ́mi tó lè fi gbé ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀, ìyẹn àwọn ẹ̀sùn tó fi kan Sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun, wípé láti àtayébáyé, láti láéláé, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé ní àjọṣepọ̀ tó múnádóko, àjọṣepọ̀ tó lóòrìn ló ti wà láàrin àwọn àti àbúrò àwọn tó jẹ́ Kọ́lá Balógun, wípé Kọ́lá Balógun ó jẹ́ èèyàn pàtàkì, àbúrò pàtàkì, èèyàn rere sí àwọn, débi pé àwọn ò lè kọyán Sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun kéré látàrí àwọn oore ńláńlá, àjọṣepọ̀ tó ti wà láàrin àwọn. Kódà kábíyèsí sọ débi wípé wọ́n láwọn ò kọ̀ láti dìsóhùn, láti kọ ọmọ tó bá kọ̀hùn sí àwọn lẹ́nu, tàbí ọmọ tó bá kọ̀hùn, tàbí ọmọ tó bá fẹ́ tàpá, tó bá fẹ́ yájú, tàbí tó bá fẹ́ borúkọ Kọ́lá Balógun jẹ́, torí pé Kọ́lá Balógun, Sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun, kì í ṣèyàn burúkú, kì í ṣàbúrò burúkú lọ́dọ̀ àwọn. Kódà bàbá kọ̀wé yẹn, wọ́n sáìn sí i. Nígbà tí bàbá kọ lẹ́tà yẹn, ó ní ọmọ bàbá, àrẹ̀mọ bàbá, òun ló tún jáde, ló tún ní lẹ́tà tẹ́ ń wò yẹn o, tí wọ́n ní bàbá kọ yẹn, wípé kì í ṣe bàbá lọ́kọ̀, wípé wọ́n dọ́gbọ́n sí lẹ́tà yẹn ni. Ẹ gbọ́, ta ní ń parọ́? Ṣùgbọ́n lẹ́tà táwa ń wò yìí, lẹ́tà ilé táwa ń wò yìí, bàbá sign sí, kábíyèsí wọ́n sign sí fúnra wọn. Ṣẹ́ẹ̀tìrì ṣẹ́ẹ̀tìrì, ẹ̀hẹ́, signature bàbá lẹ̀ ń wò yẹn, orúkọ bàbá ilẹ̀ ń wò yìí, orúkọ bàbá lẹ̀ ń wò yìí, ṣẹ́ẹ̀tìrì, ẹ̀hẹ́. Ṣùgbọ́n àrẹ̀mọ bàbá ní wọ́n dọ́gbọ́n sí lẹ́tà yẹn ni, pé kì í sọwọ́ kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Dr. Lékan Balógun, pé ló ti wáyé. Ẹ gbọ́, so lè jẹ́ bẹ́ẹ̀, so lè jẹ́ òótọ́? Bàbá náà sọ̀rọ̀, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun tí wọ́n fẹ̀sùn kàn. Bàbá náà ní àwọn ọba ti gbégbèsè tó lóòrìn, ṣùgbọ́n ọlá wípé kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wípé bàbá ti kọ ìwé síta tí wọ́n sì ti pe àwọn lórí aago, pé ní ò tí jẹ́ káwọn ó gbé ìgbésẹ̀ lọ́nà tòfin, wípé àwọn ọmọ tó yẹ káwọn ó ṣe lórí ẹ̀sùn tí àrẹ̀mọ fi kan àwọn yìí. Ṣùgbọ́n torí pé bàbá ti dá sí i, bàbá tọ̀rọ̀ kàn pé bàbá ti dá sí i, bàbá ti bẹ àwọn pé káwọn má bínú, wípé ọ̀rọ̀ yẹn nídìí, pé aáwọ̀ yẹn, pé ọ̀rọ̀ yẹn nídìí tí àrẹ̀mọ Fẹ́mi Balógun tó fi ń fi rú ẹ̀sùn bẹ́ẹ̀ kan Kọ́lá Balógun. Ẹ gbọ́, kí wá lọ́wọ́ à ń díẹ̀ á tẹ̀síwájú nínú ìwádìí wa láti mú un tọ́ wá ń di rẹ̀ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀ gan láti mú wá fún yín tá a bá ti rí òkodoro ọ̀rọ̀ dìmú.